في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, àyìn Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah, àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ àsálátù fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nàbí, kó máa ma lórí ẹ̀, kó máa bá àwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo àwa àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ síléeṣẹ́ wa, iléeṣẹ́ yín Sunna TV Yorùbá, níbi tá a ti ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ nípa ìlànà tọ́lọ́n àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, níbi tá a ti ń kọ́ra wa ní ìmà báwo la ṣe ń sin lọ́wọ́ ọba Allah, báwo la ṣe ń gbégbèsè ẹ̀dá níbi ìjọsìn fọlọ́wọ́ ọba, ọba dẹ́dá tí ó máa jẹ́ bámu pẹ̀lú ètò rẹ̀ àti ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Akíra wa káàbọ̀ sórí ìdánilẹ́kọ̀ọ́ wa èyí tá a mọ̀ sí durusun fil fiqh, ìdánilẹ́kọ̀ọ́ nípa àgbọ́yé ẹ̀sìn, torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní pé man yuridillahu bihi khayran yufaqihuhu fid-din. Ẹni tọ́lọ́run Ọba Allah bá ń ro dáadáa kan, ẹni tọ́lọ́run bá ń fẹ́ dáadáa pẹ̀lú ẹ̀, òní máa ń lágbọ́yé ẹ̀sìn, ní máa ń wá àti mọ báwo la ṣe ń sin lọ́wọ́ Ọba Allah, báwo la ṣe ń kírun fọlọ́run, náfìlà wa, báwo la ṣe ń ṣe àwẹ̀ wa, hajj wa, zaka wa, ìgbéyàwó wa, ìkọrẹ nílẹ̀, gbogbo àlámọ̀rí ẹ̀dá nípa ètò ayé ẹ̀, Ọlọ́run Ọba Allah ti gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ètò. Àwa gbọ́dọ̀ kọ́ nílànà tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Orí ètò ìlà tí wọ́n ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ lóríṣiríṣi nípa àgbọ́yé ẹ̀sìn. Ká tó wá lọ síbi tá èyí tá a mú wá lónìí, ká kí àwọn ẹni re, ọmọ re, tọ́gbẹ̀yìn òbí re tí wọ́n wá ń ṣiṣẹ́ oore lẹ́yìn ikú bàbá wọn. Àwọn ọmọ Alhaji Seifu Àríkọ́ṣe, àwọn ọmọ wọn ni wọ́n ránṣẹ́ ọlọ́ọ̀bá Allah lọ́wọ́. Àwọn náà dá ọjà lùbáríkà yìí lẹ̀ táwájọ́ ná, bẹ̀rẹ̀ látòrí Alhaji Abdulrazak Seifu Àríkọ́ṣe. Akíyín, akígbìyànjú yín, ọlọ́ọ̀bá Allah ní dùn yín ládàá ẹ̀ láyé ń bí ní kọ̀rọ̀ sàárè ní gbangba alkiyama. Àwọn afi kí Alhaji Musa Seifu Àríkọ́ṣe, akígbìyànjú yín, akí akitiyan yín, ọlọ́ọ̀bá Allah ó ṣẹ̀san, yóò fowó ṣẹ̀san, yóò fi àlàáfíà ṣẹ̀san, àlùjánnà olórí ẹ̀san ọlọ́ọ̀bá Allah bá ṣe fún yín. Àgbàgbé Alhaji Yakub Seifu Àríkọ́ṣe, akíyín, akígbìyànjú yín, ọlọ́ọ̀bá Allah bá wa kún yín, yóò bá ṣàlékún dáadáa yín. Ọjà àlùbáríkà tá a jọ ná yìí, àjọ ná dénú ọgbà àlùjánnà. Àwọn akí olóòtú wa Fadilatu Sheikh Ad-Doktor Al-Khabir Dr. Abdulrahim Shitu Sani, àwọn olóòtú wa àgbànú, àwọn ni wọ́n ń tó láti gbà tá a ti ń tó tá a ti gbé kalẹ̀, ìsìn gba títò. Ọlọ́run ni ó dàrú, kò ní dàrú. Làákàyè tẹ́ fi ń tó, làákàyè yóò ní dàrú. Ọlọ́run bá Ọlọ́run bá san yín lẹ́san, yóò yọ olùṣọ́ yín. Gbogbo ibi tẹ́ ẹ bá ń bẹ, afẹ́fẹ́ àlàáfíà yóò máa fẹ́ lu yín bí idhnillahi ta'ala. Bẹ̀rẹ̀ látòrí kárí gbogbo àwọn olùmọ̀ Tí wọ́n ń gba àyè yìí kọjá, tí wọ́n ń sọ̀rọ̀ ọlọ́ọ̀ba Allah àti lànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fún wa. Ọlọ́ọ̀ba Allah gbà ní ìbádà lọ́dọ̀ wa, kò ní dàlú wa láyà, a ní fi san gbèsè, yóò yọ olùṣọ́ wa tayataya, tọmọtọmọ, tẹbítẹbí bí idnil hayyil qayyum. Àwa kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá láti gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá, ojú tẹ́ ẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá, etí náà ò ní di. Bọ́lọ́wọ́ba Allah ṣe wá kádàrá wa láyé ń bí, tá ń gbọ́ra wa, tá ń wòra wa, abẹ́ pẹ̀lú àánú rẹ̀, pẹ̀lú agbára rẹ̀, pẹ̀lú jẹ́ kan ṣoṣo rẹ̀, kó ṣe wá lẹ́ni tí ó máa ríra wa bẹ́ẹ̀, tá a máa gbọ́ra wa báyìí nú ọgbà àlùjánnà. Allahumma amin. Àgbàgbé àti kí àwọn ilé agbára, àwọn tọ́lọ́wọ́ba Allah ló ń sábàbí tá a fi ń ṣe é wò. Ọlọ́wọ́ba Allah kó bá ṣàlékún dáadáa wọn, àtọkùnrin wọn àtobìnrin wọn. Ọlọ́wọ́ba Allah kó bá ṣàlékún dáadáa, kó bá yí àwọn ọmọ fún wọn. Èyí tí wọ́n ń ṣe, Ọlọ́run kó fi sínú òṣùwọ̀n iṣẹ́ oore wọn. Èyí tá a mú wá lónìí, òun náà ni tá ń bá bọ̀ nípa ìgbéyàwó nínú òfin Islam. Ajá mọ̀ pé ọlọ́ọ̀ba Allah tó dá wa, ọlọ́ọ̀ba Allah tó ma wá, ó mà wá, ó sì gbé yìí tó yẹ wá nínú òfin, ó gbé kalẹ̀ fún wa. Bọ́ọ̀ bá fẹ́ wá dààmú, tó o fẹ́ dààmú, tó o fẹ́ rí fìtínà, àfi kó gbà fọlọ́nkọ́, tẹ̀lé lánàá rẹ̀, ó lọ́ọ́ fi soríire ayé tí kọ̀ọ̀rọ̀ sàárè tí gbangba kìyàmà. Ìdánilẹ́kọ̀ọ́ yìí tá a sọ sẹ́yìn síwájú, a ṣàlàyé fúnra wa ń bẹ̀ kí la ń pè ní ìgbéyàwó, kí ni ìtumọ̀ rẹ̀, àwọn àǹfààní wo ní bẹ́ẹ̀. Àwájú yé wa pé nǹkan tá ń pè ní ìgbéyàwó òní akdun yatadammanu ibahata istimta'i kulli mina zawjayni bil akhar ala alwajhi al-mashru' tá a fi máa ní ẹ ṣègbéyàwó ẹlẹ́tọ̀ọ́ ara yín ní òní ìṣọ́ra ẹni pọ̀ lọ́nà tí Islam ní ká gbà fi ṣọ́ra wa pọ̀. Akdun, ìsoyìgì nílànà tọ́lọ́hún. Akdun, ìjẹ́lọ́kọláya pẹ̀lú lànà tọ́lọ́hún àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Yatadammanu ibahata istimta'i kulli mina zawjayn bil akhar. Eléyìí ni ó jẹ́ kíyàwó máa jẹ́ lẹ́tọ̀ọ́ ọkọ, kọ́kọ́ náà sì máa jẹ́ lẹ́tọ̀ọ́ ìyàwó, tá a fi máa pè ọkọ ní ọkọ, tá a máa pè ìyàwó níyàwó. Igi yìí ni ó wà láàrin yín lẹ́ fi jẹ́ lẹ́tọ̀ọ́ ara yín. Tí ó bá ti sí igi ń bẹ, ìranù ó lẹ́ ń ṣe, ìbàjẹ́ ó lẹ́ ń ṣe. Ntọ́ bá wù ẹ́ pera yín, ọba pera rẹ lọ́kọ láyẹ̀ ń tanra yín ní ìbàjẹ́, ìranù, ìwọ̀sí òní tẹ̀ ń ṣeun. Lẹ́yìn ìgbà tá a wá fúnra wa lẹ́rìí lórí ẹ̀ nínú alukur'an àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tá a wá ṣàlàyé kí lọ́lọ́run fẹ́ nílò, Ọlọ́run tó máa wá tó gbé kalẹ̀ lófin, kí ló ń fẹ́ yọ jáde ń bẹ̀, gbogbo ẹ̀ láti yanjú níbi ìdánilẹ́kọ̀ọ́ yìí tó síwájú. Èyí tá a wá fẹ́ amẹ́nubà lónìí òní hukmu nika'i wa ikhtiyaru zawja. Hukmu nika'i wa ikhtiyaru zawja. Kí ni ìdájọ́ tí ń bẹ fún ká so yìgì? Báwo la ṣe ń yan ọkọ níwọ̀ obìnrin? Báwo la ṣe ń yan ìyàwó níwọ̀ ọkùnrin? Hukmu nikah, kí ni ìdájọ́ tó so mọ́ yìgì? Ṣé yìgì ọ̀ranyàn ní nọ́mbà túláàsì ní àbí nọ́mbà fẹ́ bẹ́ẹ̀? Àwọn àwo ni ó máa jẹ́ túláàsì fún? Àwọn àwo ni ó máa jẹ́ nọ́mbà fẹ́ bẹ́ẹ̀ fún? Àwọn àwo ló já sí pé ọ̀tí ẹ̀ gbọ́dọ̀ dé díẹ̀? Hukmu nikah wa ikhtiyaru zawja. Kí ni ìdájọ́ tó ní ṣe pẹ̀lú igi síso Báwo la ṣe ń yan ìyàwó? Obìnrin wo ló yẹ á fẹ́? Báwo la ṣe ń fẹ́ ìyàwó? Ibo ló yẹ á kọjú sí? Obìnrin wo la fẹ́? Irú obìnrin wo ló yẹ á fẹ́? Hukmu nikah yakhtalifu biikhtilafil ashkhas. Bàbá sọ lódìdí ipe ìlànà tọlọ́hun òní ká fẹ́yàwó, ká lọ́kọ, ká so igi. Ìlànà tànàbí wa Muhammad sì ni, ṣùgbọ́n ìdájọ́ rẹ̀ ní kíkan ń pa bó ṣe jẹ́ túláàsì sí àbí ìwọ tó gbọ́dọ̀ dé díẹ̀, ìdájọ́ yẹn ó máa yí padà min shakhsin ila akhar. Ẹlòmíì wà tó já sí pé lọ́dọ̀ tiẹ̀, nàmbà túláàsì ni kó so igi, bí ò bá so igi yóò jìyà, àìso igi ẹ̀ ìyẹn ìyà ni ó bá ń bẹ̀. Ẹlòmíì wà, nàmbà túláàsì ni pé kò gbọ́dọ̀ so igi, bó bá fi lè so igi yóò jìyà. Ẹlòmíì wà, nàmbà fẹ́ bẹ̀ ni kó so igi, bó bá so ó dáa púpọ̀, bí ó sì so kò síyà tí ó jẹ. Àwọn àlàyé yìí la gbọ́dọ̀ mú wá sí etí ìgbọ́ wa lẹ́yọ kọ̀ọ̀kan. Awalan, yakunu nikahu wajiban idha kana ash-shakhsu yakhafu ala nafsihi min al-wuqu'i fi zina. Ká so yìgì yóò máa jẹ́ túláàsì. Nọ́mbà túláàsì ní fẹ́ni tó mọ̀ pé bóun ò bá fi lè fẹ́ yàwó tí ò so igi ńlá náà tọ́lá àti tànẹ́bì àfi kó ń ṣe bàjẹ́. Yakunu wajiban, yóò máa jẹ́ ọ̀ranyàn. Idha kana shakhsu, ẹni tó fẹ́ fẹ́ yàwó yìí tó bá rí pé yakhafu ala nafsihi minal wuqu'i fi zina, tó bá mọ̀ pé bóun ò bá so igi kò sọ́nà tó ń lè gbé gbà àfi kó ń ṣe bàjẹ́, àfi kó ń rìnrìn ìdọ̀tí. Wa kana qadiran ala takalifi zawaj wa nafaqatihi. Gẹ́gẹ́ bí ìṣẹ̀dá ẹ̀, ó rí pé òun ò lámúmára obìnrin, bóun bá lóun ò fẹ́ yàwó òun ó ṣe ṣìnà. Ọlọ́run ọba Allah tún wá kó àrísìkí tì í, kì í ṣe pówó tí ó fi fẹ́yàwó ni ò ní, ilé tí ó gbéyàwó sí kì í ṣe pé kò ní, àbóúnjẹ tí ó fóbìnrin jẹ, àbí ìnáwó lórí obìnrin, agbára bẹ́ẹ̀ ń bẹ fún ara rẹ̀ ò lè gbá kó lóun ò fẹ́ fẹ́yàwó, yóò máa ṣèbàjẹ́. Ó tún wá lówó lọ́wọ́ tó lè fi tọ́jú ìyàwó, tó lè fi ṣe ọkọ lórí obìnrin. Irú ẹni tó bá ti rí bẹ́ẹ̀, ọ̀ranyàn ní fún kó fẹ́yàwó. Lẹ́ànà zawaja tariqu ifa fihi, torí kó fẹ́yàwó yẹn ní ó kó yọ ní ò ní fi ṣèbàjẹ́. In tí ó máa wá kiri, tí ó máa ranjú kiri, tí ó wàá sọra rẹ̀ di bàbá jápojápo kiri àdúgbò, yóò mọ̀ pé òun níyàwó, ìyàwó rẹ̀ gbogbo ìgbà tó bá wù ìyàwó rẹ̀ ní ẹlẹ́tọ̀ọ́ rẹ̀ ní. Lẹ́ànáhù tariqu ifafihi, kó fẹ́yàwó fẹ́ni tó jẹ́ ọ̀ranyàn fún tá a wí yìí, agbára àti fẹ́yàwó, agbára owó ń bẹ fún un, kò tún lámú mára, kò lè mú mára kó wò róbìnrin àfi kó ṣe bàjẹ́. Ó ti wá di ọ̀ranyàn fúnrú ẹni bẹ́ẹ̀ kó fẹ́yàwó láti lè kó yọ níbi kíkó sínú tí Ọlọ́run ṣe léèwọ̀, torí fífẹ́yàwó yẹn ni òfin ní ṣe bàjẹ́, ni òfin ní kó sínú tọ́lọ̀ ọba Allah tó ṣe léèwọ̀. Fa in lam yastata', bágbára rẹ̀ ò bá lè gbá, kò lè múra dúró, àbí kò lówó tí ó fi fẹ́ yàwó, irú ọkùnrin bẹ́ẹ̀ fa alayhi bis-sawm, àwẹ̀ ni ó fi yanjú ẹ̀. Àwẹ̀ tó bá ti ń gbàwẹ̀, gbogbo agbára ara rẹ̀ tí ń le tí ń le tí ń ranjú kiri hùn, yóò jókòó jẹ́.
Ara rẹ̀ á sì yóò wá jòkó jẹ́. Fa in lam yastata', bí ó bá lágbára tí ó fi fẹ́ yàwó, fa alayhi bis-sawm, ó ti di dandan fún kó máa gba àwẹ̀, àwọn àwẹ̀ súnà, àwọn àwẹ̀ ọjọ́ Monday, jọ́ lẹ́ndì, àwọn àwẹ̀ ọjọ́ jòèdì, àwọn ọjọ́ 13, ọjọ́ 14, ọjọ́ 15 ní gbogbo oṣù ojú ọ̀run. Àwọn àwẹ̀ olọ́ máa fi yanjú ẹ̀. Tó bá ti ń gbà, ara rẹ̀ ò ní máa gbéǹgbékúgbé bèlè tasí tó wà lọ ṣèṣekúṣe. Waliyasta'fifa hatta yughniya Allahu min fadlihi. Bírò ẹni bẹ́ẹ̀ bá níyà rẹ̀ bá wá dáa, Ọlọ́run Ọba Allah ó ṣínà oore fún un. Bọ́ ọba dúró tọ́lọ́run Ọba Allah àtányányá, tó dalẹ̀ Ọlọ́run Ọba Allah, èyí tó kù lọ nínú àlámàrí rẹ̀, owó tó ní tó fi lè fẹ́ yàwó, Ọlọ́run ṣínà oore, yóò ṣínà ayọ̀ fún ọ tó fi fẹ́ yàwó. Irú eléyìí tá a wí, kó fẹ́ yàwó ọ̀ranyàn ni fún un. Kò lámúmára, kò lámúmára ìróbìnrin, ó sì lówó tó lè fi gbọ́ bùkátà ìyàwó, ọ̀ranyàn ni. Tí ò bá lówó tí ó fi gbọ́ bùkátà, tára rẹ̀ wá ń lé lékúlé, àwẹ̀ ni ó fi gbé, tára rẹ̀ ó fi rọ̀, tí ò fi ní ṣe ń tọ́lọ̀ ń ṣe léèwọ̀. Ìdájọ́ àkọ́kọ́ nù. Ìdájọ́ ẹlẹ́ẹ̀kejì, yakunu manduban masnunan idha kana shakhsu dha shahawatin yamliku wa yamliku ma'unata nikah wala yakhafu ala nafsi izina. Ẹni tọ́lọ́run bá kẹ́, ẹni tó já sí pé òun náà adùn bẹ lára ẹ̀, dha shahawa, òun náà kìí rárá gbé sí, ó sì lágbára tó lè fi fẹ́yàwó, ṣùgbọ́n la yakhafu ala nafsi ìzìnà, ó mara rẹ̀ pé bóun ò fẹ́yàwó òun ò lè ṣe ṣìnà. Àìfẹ́yàwó, àìróbìnrin kò lè fa sábàbí kó ń ṣe ṣìnà. Ọlọ́run a máa dáwọn ẹlòmíì bẹ́ẹ̀. Bó bá rí, ó rí, bí ò bá sì rí, nǹkan kan ò lè ṣe. Ọlọ́run a máa dẹ́lòmíì bẹ́ẹ̀ nínú ọkùnrin, Ọlọ́run a sì máa dẹ́lòmíì bẹ́ẹ̀ nínú obìnrin, gẹ́gẹ́ bí ìṣẹ̀dá Ọlọ́run Ọba Allah tó dá wa èèyàn lọ́tọ̀ọ̀tọ̀. Ẹni tí irú ṣe sí tiẹ̀ bá wá rí báyìí, yakunu zawaju fi hakihi manduban masnunan, èyí tó fi ń dáa jù, tó fi ń lóore jù fún ni kó fẹ́yàwó. Òun ni ó fi dáa jù tí ó fi pé lẹ́sìn, ó fẹ́yàwó, kó má ní bóun ò fẹ́yàwó ò lè ṣe ṣìnà. Nígbà tágbára àti fẹ́yàwó ń bẹ fún un, kó fẹ́, òun ló fi ń dáa jù, ní fi ń lóore jù. Li umumil ayati wal ahadith alwarida fil hassi ala zawaji wa targhibi fi. Gẹ́gẹ́ bí àwọn àyà èyí tá a ti kà síwájú, àwọn hadisi tá a ti kà síwájú, tí ń ṣe wá lójú kòkòrò pé ká lọ́kọ, ká fẹ́yàwó, òní fi ń lóore jùlẹ̀ sí wọ́n ó fi pé láàfin súnmọ́rọ̀ Ọba subhanahu wa ta'ala. Ó dìran méjì. Èyí tó wá jẹ́ lẹ́ẹ̀kẹta tá a fi kún, yakunu zawaju makruhan idha kana shakhsu ghayra muhtajin ilayhi bi an kana inninan aw kabiran aw maridan la shahawata lahu. Ẹni tó já sí pé àárẹ̀ ń bá jà, òun gan fúnra tòun mọ̀ pé òun ò gbádùn, àlàáfíà tá a fi lè ṣọkọ bá a bá lọ́kọ, bá a bá fẹ́ yàwó, àlàáfíà tá a fi ṣọkọ lórí ẹ̀ kò sí. Ó máa pọ̀ òun ò lálàáfíà. Kana inninan, wal inninu alladhi la yaqdiru ala itiyani nisa Aw la yashtahihin, ẹni tó yẹ pé kò lágbára àti súnmọ́bìnrin, ìwọ fúnra rẹ mọ̀ pé àìsàn ń bá ọ jà, ọ lágbára àti súnmọ́ obìnrin, àbóbìnrin etí ẹ̀ wọ́, fazawaju fi hakika makruh, akórira ẹ̀, akọ irú rẹ kọ́ ní fẹ́yàwó, irú rẹ kọ́ ní fẹ́yàwó. Kódà kọ́ lówó lọ́wọ́ tó lè fi fẹ́yàwó, kọ́ máa sọ pé owó ń bẹ lọ́wọ́ rẹ tó ná fúyàwó, ní tí ó jẹ, ibi tí ó gbé, ṣé owó àtóúnjẹ nìkan lobìnrin wá ló wá jẹ́ ńlé ọkọ ni? Lọ́kọláya, ìsúnmára ẹni nínú ẹ̀tọ́ tóbìnrin gbọ́dọ̀ gbà lọ́wọ́ rẹ ni. Owó nìkan kọ́, owó àtóúnjẹ àti ilé, gbogbo nǹkan ni mo ṣe fún, mo kọ́lé fún, mo ra mọ́tò fún, kí ni tún fẹ́? Gbogbo ìgbà ni mo ń fowó ránṣẹ́ sí i. N tó ṣe kókó náà ní fẹ́, n tí ń fẹ́ òun náà ni pé àjọṣepọ̀ láàárín òun àtẹlẹ́tọ̀ rẹ̀ tó já sí pé ìwọ ọkọ ẹ̀, ojúṣe rẹ ni. Tó bá ti wá mà pọ̀ lágbára bẹ́ẹ̀, má wulẹ̀ lọ́ọ́ fẹ́ yàwó tó fi ní kọlu òfin ọlọ́wọ́ bá Allah àti ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Torí ẹni tó bá já láàárẹ̀, àbó ti dàgbà, ó ti dàgbà débi pé yóò kàn máa wo ìyàwó lójú ni, kò lè ṣe ṣe ọkọ pẹ̀lú ìyàwó, àbí àárẹ̀ kan bá jà tí ò lálàáfíà tó fi lè ṣọkọ lórí ìyàwó. Tó bá ti rí bẹ́ẹ̀, yẹkúnù zawaju fi hakika makruhan, akórira kọ́ lọ́kọ́ kọ́ fẹ́yàwó. Irú ẹ̀ ọ̀ gbọ́dọ̀ lọ fẹ́ fẹ́yàwó, torí bá ọba fẹ́yàwó ó fìyà jẹ. Bá ọba fẹ́yàwó tí ò rí lọ́kọ láya, tí ò rí ṣe láàárín ìwọ àti ẹ̀, ó kàn bẹ́ẹ̀ náà ni, ó kàn bẹ oúnjẹ ó mu náà ni. Ojúṣe rẹ, ojúṣe lọ́kọ láya kò sí mbẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀, ó ṣàbòsí fún ìyàwó rẹ. Ọsọ yìgì rẹ ńlànà tọ́lọ́ lóòótọ́, ọ̀ ń fún ní jíjẹ, ọ̀ ń fún ní mímu, ṣùgbọ́n ti lọ́kọ láya, ìbára ẹni ṣe, ìbára ẹni lò, ìṣọkọ ìṣe lórí aya tí ò sí bẹ́ẹ̀, ó ti ṣàbòsí fún, ó ti ṣàbòsí fún. Torí bẹ́ẹ̀, kọ́ wá lọ fẹ́fẹ́ yàwó níwọ̀n tó bá ti ríra rẹ̀ bẹ́ẹ̀, yẹkúnù fi hakika zawaju makruhan, kọ́ lọ́ọ́ fẹ́ yàwó ń ta kórìíra, Islam ò fàyè ẹ̀ lẹ̀ fún ọ. Eléyìí túmọ̀ sí pé bàbá la fẹ́fẹ́ yàwó, ìran èèyàn mẹ́ta la lè pín àwọn tó fẹ́ fẹ́ yàwó sí. Ẹni tó jẹ́ túláàsì kó fẹ́ yàwó, agbára àti ṣọkọ ìyàwó ń bẹ fún un, ntí ìyàwó jẹ, tí ó mu, tí ó ibi tí ó gbé, ó ń bẹ fún irú ẹni bẹ́ẹ̀, ọ̀ranyàn ni, nàmbà túláàsì ni kó fẹ́ yàwó. Bó bá lágbára àti ṣọkọ ìyàwó, ṣùgbọ́n kò sówó tí ó fi fẹ́ yàwó, fa alayhi bisawm, àwẹ̀ ni ó máa fi gbé tí ó fi ní ṣe ọlọ́ọ̀ba Allah, tí èṣù òfin ní tì í. Àwẹ̀ yẹn ó máa pa, yóò máa pa ṣáháwà adùn tí ń bẹ lára ẹ̀, yóò máa kọ̀ǹtró ẹ̀, kò ní jẹ́ kó lọ ṣeṣekúṣe, kò wá ní lọ kó sínú tọ́lọ́ọ̀ba Allah ṣe léèwọ̀. Bẹ́ẹ̀ náà ni ìran ẹlẹ́ẹ̀kejì, òun lẹ́ni tó já sí pé káfẹ́yàwó kì í ṣe túláàsì lọ́dọ̀ tiẹ̀, ṣùgbọ́n súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun lẹ́ni tó lówó, ó sì lágbára àti ṣe ọkọ, ṣùgbọ́n bí ò bá níyàwó kò lè ṣaburú, kò lè ṣe ntọ́lọ́ ń ṣe léwọ̀. Bí ò bá níyàwó kò lè ṣe ṣìnà. Irú ẹni bẹ́ẹ̀ kó níyàwó ní fi ń dáa jù. Ẹlẹ́ẹ̀kẹta, òun lẹni tó já sí pé àárẹ̀ ń bá a jà, kò sálàáfíà, àbó ti dàgbà débi pé kò lè ṣe lọ́kọláya, àbí kèé tiẹ̀ obìnrin tiẹ̀ wù ú, ara rẹ̀ tiẹ̀ gbé, ara rẹ̀ gbé gbogbo gbọ̀wọ́n náà ti mọ̀ pa ìsàn ń bẹ lára rẹ̀, ọ̀ wá tún bora rẹ̀ láṣìírí, ọtún wá lọ́ọ́ fẹ́ yàwó. Islam rẹ̀ ń ṣe pé kó fẹ́ yàwó.
Azawaju fi hakika makro, kó fẹ́yàwó nínú tí Islam kórìíra ni, Islam gbà ọ́ láàyè ẹ̀, torí pé kò sí tọ́ ọba lówó ń bẹ lọ́wọ́ rẹ, fífẹ́ ọ ṣàbòsí fún un. Owó nìkan kọ́ lobìnrin ló fẹ́ gbà, bó ṣe ń fẹ́ kó náwó fóun tí ó jẹ tí ó mu, bẹ́ẹ̀ ni lọ́kọ láya láàrin ọkọ àtìyàwó. Kọ́lá ọba Allah kó jẹ́ ká ní àgbọ́yé ẹ̀sìn ju báyìí lọ. Eléyìí ni èyí tó ní nǹkan ṣe pẹ̀lú ìdájọ́ ìfẹ́yàwó nínú òfin Islam. A sinmi díẹ̀, tá a bá padà dé, a wà tẹ̀síwájú bí apá kejì tá a pè ní ikhtiyaru zawja. Báwo la ṣe ń yan obìnrin, báwo la ṣe ń wo obìnrin, irú obìnrin wo ló yà á fẹ́ nílànà tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala ashrafil mursalin. Sayyidina Muhammadin bin Abdullah wa ala ali wa sahbihi ajma'in. Gẹ́gẹ́ bí àlàyé yìí tá ń bá bọ̀ nípa ìgbéyàwó nínú òfin Islam, a ṣàlàyé fúnra wa ìdájọ́ ìgbéyàwó nínú òfin Islam. A sì jóyè wa ìpè ìdájọ́ yìí a máa yí padà pẹ̀lú ìran ẹni tó fẹ́ fẹ́yàwó. Bí agbára bá ṣe ń bẹ fẹ́ni tó fẹ́ fẹ́yàwó, agbára ìjọkọ ìyàwó ń bẹ fún, agbára ìnáwó ìgbọ́bùkátà obìnrin ń bẹ fún. Tábà ti rí èèyàn bẹ́ẹ̀, ọ̀ràn yẹn ni kó fẹ́yàwó. Ṣùgbọ́n tó bá já sí pé agbára yìí ń bẹ fún, ṣùgbọ́n tó o bá fẹ́yàwó kò ní ṣe ìbàjẹ́. Ẹni àkọ́kọ́, òun ti mọ̀ pé bóun fẹ́yàwó òun ṣe ìbàjẹ́. Tó bá ti mọ̀ pé òun ṣe ìbàjẹ́, ọ̀ràn yẹn àfi kó fẹ́yàwó. Ẹnì kejì, òun mọ̀ pé agbára ń bẹ fóun, ṣùgbọ́n tó o bá fẹ́yàwó òun ní ṣe ìbàjẹ́. Kó fẹ́yàwó ní fi ń dáa jù, ní lànà tọ́lọ́ àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìran ẹlẹ́ẹ̀kẹta nìyí tó mọ̀ pé àárẹ̀ ń bá òun jà, òun ò lálàáfíà, àlàáfíà tá a fi ń ṣọkọ ìyàwó kò sí fún irú ẹni bẹ́ẹ̀. Akórira, èèwọ̀ ni kó lóun fẹ́ á lọ fẹ́ òun fẹ́ fẹ́yàwó, akórira ẹ̀. Èyí tó kù tá a mẹ́nu bà ó ní ikhtiyaru zawja wa muqawwimatu dhalik. Ikhtiyaru zawja wa muqawwimatu dhalik. Báwo la ṣe ń yan obìnrin, obìnrin tá a fẹ́ fẹ́, irú obìnrin wo ló yẹ á fẹ́? Kí ni ẹ̀kọ́ òfin Islam kọ́ wa tó gbọ́dọ̀ wò lára obìnrin tó fi sinmi? Ṣé ọwọ́ rẹ̀ kó lọ́ọ́ máa bá kiri? A obìnrin yìí owó wà lọ́wọ́ ẹ̀, tí n bá fẹ́ a ń rówó gbà lọ́wọ́ ẹ̀. Ṣé towó owó ní Islam ní àwò ni, àbí gbajúmọ̀? Wípé obìnrin náà gbajúmọ̀, ẹni tí gbogbo ìlú tí wọ́n mọ̀ ni, kò sì sí bábá ṣe pé orúkọ rẹ̀, wọ́n pe orúkọ ọkọ rẹ̀ náà, èmi náà ó ta tara ìjẹ́ gbajúmọ̀ rẹ̀, lèmi náà ó fi gbajúmọ̀, torí ẹ̀ lọ fi fẹ́ fẹ́yàwó. Àbí bẹ́ẹ̀ kọ́, obìnrin náà yáàyè púpọ̀, ó yáàyè, ó ṣe é wò, torí pé ó ṣe é wò lọ fi lọ́ọ́ fẹ́. Ìsìláàmù jẹ́ àmà pé gbogbo ń tá a dárúkọ yìí, àwọn èèyàn á máa wò ó níbi fífẹ́ yàwó, ṣùgbọ́n èyí tó yẹn á wò gan-an kọ́ ni wọ́n wò. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam fi yé wa pé tunkahul mar'atu li arba'in limaliha wa li hasabiha wa li jamaliha wa li diniha Fadfar bidhati din tarbat yadak. Kí ló Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, kí ló ń ṣàlàyé fún wa nù hadisi yìí? Ànábì ní tunkahul mar'atu li arba'in. Gẹ́gẹ́ bí ìṣesí àwọn èèyàn, wọn a máa wo nǹkan mẹ́rin kan láti fi fẹ́ yàwó. Bọ́bá ń tú hadisi yìí pé Ànábì ní ẹ wo nǹkan mẹ́rin kẹ́ bá fẹ́ fẹ́ yàwó, ìtukùtù ló ń tú. Tunkahu almar'atu li arba'in. Ìṣesí àwọn èèyàn gẹ́gẹ́ bí àṣà, wọn a máa sábà wo nǹkan mẹ́rin kan tán bá fẹ́ fẹ́yàwó. Limaliha, ara wọn tí wọ́n ń wo polówó lọ́wọ́, owó ń bẹ lọ́wọ́ ẹ̀, káfẹ́ bá a bá fẹ́, owó tí ń bẹ lọ́wọ́ ẹ̀ yóò ràn wá náà. Wal hasabiha, àwọn ẹlòmíì wọ́n wò yí pé ìdílé eré ló ti jáde, ìdílé gbajúmọ̀ ló ti jáde, olówó ni bàbá ẹ̀, olóyè ni bàbá ẹ̀, ọba àlú ni bàbá ẹ̀, tèmi náà bá fẹ́, èmi náà ó jẹ́ ẹni yìí, ẹni àpọ́nlé pẹ̀lú ẹ̀. Àwọn ẹlòmíì á máa wò bẹ́ẹ̀. Wal jamaliha, àwọn ẹlòmíì á máa wo ẹwà rẹ̀ wípé ó yáàyè púpọ̀, irú obìnrin bẹ́ẹ̀ ló yẹ kán máa rí pẹ̀lú mi, wọ́n tiẹ̀ mọ̀ pé èmi náà mo mójú lọ sọ́jà, mo wo ohun tó dáa, mo rí nǹkan tó dáa gbé. Walidiniha, Ànábì wa ní ara wọn míì tó já sí pé ẹ̀sìn ni wọ́n wò, ẹ̀sìn ni wọ́n wò. Ànábì wa fi ti ẹ̀sìn yẹn ó fi parí ẹ̀, nítorí pé tẹ̀sìn yẹn ló fẹ́ pè wá sákìyèsí ẹ̀, ló fi ní fadfar bidhati din. Bí wọ́n bá fẹ́ àwọ̀ obìnrin tó fẹ́ fẹ́, ẹ̀sìn ni ọ wò. Bọ́ ọ bá fẹ́ fẹ́ yàwó, ẹlẹ́sìn ni ọ fẹ́, torí bọ́ ọ bá fẹ́ olówó, bówó bá tán, ìfẹ́ ó tán, bífẹ́ bá tán, àárín yóò dàrú, ẹ̀ ní kalẹ̀ lọ́dẹ̀dẹ̀ ara yín, ẹ̀ ní bára yín lò kalẹ̀. Ìwọ náà ó máa lo ìfẹ́ owó pẹ̀lú ẹ̀. Gbà tó já sí pé owó lọ lò lọ wò, owó yẹn lọ́ọ́ máa lò pẹ̀lú ẹ̀, torówó lọ kúkú ń wá. Ní Islam ò fi sọ pé owó nìkan máa wò, ọwọ́ ẹ̀sìn, ẹ̀sìn ni ọwọ́. Bówó bá wá kún ẹ̀sìn, kò sí tó burú bẹ́ẹ̀. Fasfar bi dhati din, ẹlẹ́sìn ni ó fẹ́, má fẹ́ olóyè onípò, ó wà nípò báyìí, bàbá rẹ̀ olówà nípò ńlá báyìí. Bọ́ ọ bá wo ipò tí bàbá rẹ̀ wà lónìí àbí ipò tó náà wà lónìí, Ọlọ́run Ọba Allah onífini sípò, òun sì ní yọ ní kúrò lórí ipò. Bó bá yọ kúrò ńbẹ̀, ìfẹ́ tán, bífẹ́ bá tán, àárín yín dàrú. Wal jamaliha, ẹwà ni wọ́n wò, ó yáyì púpọ̀. Bọ́ ọ bá wo ẹwà fífẹ́ obìnrin, bọ́lọ̀ ń bá dán wò, táìsàn kan ṣe tẹ́wà yìí wá bàjẹ́, ọ̀ nífẹ̀ẹ́ má, ìfẹ́ ó tán, ẹ̀ ní kalẹ̀ pẹ̀lú ara yín. Fasfar bidhati din lànàbì fi ní ọwọ́ ẹ̀sìn. Tọ́ ọ bá wo ẹ̀sìn, ọ dúró pẹ̀lú ẹ̀. Bí ẹwà rẹ̀ bàjẹ́, ọ gbà fọlọ́n látara rẹ̀. Bẹ́wà rẹ̀ bàjẹ́, ọ sin lọ́n látara rẹ̀. Bípò tó wà bá bọ́ fún ọ, ọ ṣe wá sí fún ọ, dúró tì ọ, ràn lọ́wọ́ nítorí ẹ̀sìn lọ́ fífẹ́. Wọ́n lè máa lè ha, bí ò bá lówó lọ́wọ́, ìwọ gan ó sọdọ̀ lówó, ọ fowó tí ọ fi ràn án, ọ ní sùúrù pẹ̀lú ẹ̀, ọ ṣe wáàsí fún ọ, fi ẹ̀sìn tí ń bẹ pẹ̀lú rẹ̀ hùn àtẹlẹ́sìn tó ẹ fi ránra yín. Lànàbì fi ní ẹ̀sìn ní ọwọ́. Ẹwà àwùjọ wa, àwọn tí wọ́n fẹ́ra wọn torí owó, wọn àkálẹ̀ lọ́dẹ̀dẹ̀ ara wọn. Obìnrin tó torí owó fi fẹ́ ọkùnrin kò lè kalẹ̀ nílé ọkùnrin náà. Ọkùnrin tó torí owó fi fẹ́ obìnrin, Kò lè lo obìnrin yẹn pẹ̀lú bẹ̀rù Ọlọ́run Ọba Allah. Owó tí ń wá òun ó ní ó máa tì í tí ó fi máa ṣe yìí tí ó máa ṣe, bí ó bá ti rí má yóò pa obìnrin náà tì ní. Lànàbì fi ní tunkahul mar'atu li arba'in: limaliha walihasabiha walijamaliha walidiniha, fadfar bidhati din tarbat yadak. Ànábì ní ẹlẹ́sìn ni ó fẹ́, bọ́ọ̀ bá fẹ́ lẹ́sìn, in lam tadfar bidhati din, in lam tatazawwaj bidhati din tarbat yadak. Bọ́ọ̀ bá fẹ́ lẹ́sìn, ọ̀sẹ̀sìn. Bọ́ọ̀ bá fẹ́ lẹ́sìn, ó kábàámà. Bọ́ọ̀ bá fẹ́ lẹ́sìn, ó dààmú, fìtínà ó dé pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n tó o bá fẹ́ lẹ́sìn, ẹni tó nígbàgbọ́, tó ní ìmánì, bó bá kù díẹ̀ káàtó nù gbèsè ayé yín, yóò ní sùúrù pẹ̀lú rẹ̀, yóò fi àdúrà, yóò fi ràn ọ́ lọ́wọ́, yóò máa ṣe wáàsí fún ọ, ẹ máa ṣe wáàsí fúnra yín. Bó bá fẹ́ kù díẹ̀ káàtó, ẹ fi ẹ̀sìn tí ń bẹ lára yín, ẹ fi ràn ara yín lọ́wọ́. Fasfar bidhati din, ẹlẹ́sìn tá ń wí kì í ṣẹni tó kàn múra ẹ̀sìn lásán tí ò lágbọ́yé ẹ̀sìn. Fasfar bidhati din kì í ṣe pé ká lo ìborùn àbí Olúwa mọ́ṣáláṣí wákàtí márààrún nìkan, ìwà owó ẹ̀ ó burú. Ẹlẹ́sìn tá ń wí òun lẹni tó lágbọ́yé ẹ̀sìn, tó níbẹ̀rù Ọlọ́ọ̀ba Allah, tó wá fìwà kún ẹ̀sìn. Fasfar bidhati din, ẹlẹ́sìn ni ó fẹ́, ẹni tí ń sin lọ́ọ̀ba Allah, ó lágbọ́yé ẹ̀sìn, ń rìnrìn ẹ̀sìn, ń wúwa ẹ̀sìn, ń sọ̀rọ̀ ẹ̀sìn, irú ẹni bẹ́ẹ̀ ni ó fẹ́. Fasfar bidhati din, ẹlẹ́sìn bẹ́ẹ̀ ni ó fẹ́. Tarbati yadak, bọ́ọ̀ bá wá fẹ́ lẹ́sìn tó ń sọ pé a yóò yí padà, mélòó mélòó ọkùnrin yóò ní òun ṣiṣẹ́, òun ṣiṣẹ́ lára ẹ̀, ẹ̀mẹ́sì tí ń di òun kò ní di má ẹ̀ ṣebí irun tí èkí dédé òun tó bá ti wọlé rẹ̀ yóò máa kí ọlọ́ọ̀ ṣiṣẹ́ lára ẹ̀. Iṣẹ́ tó wá lọ́ọ́ ṣe lára rẹ̀ òun ó tún fi kó bá ọ ní ẹ̀sìn tiẹ̀ gan ti dínkù. Ẹlẹ́sìn tó yẹ ọ fẹ́, kó fi lékún lẹ́sìn, kó lékún ní ìmánì, kó lékún ní ìsúnmọ́lá ọba Allah. Ọ̀fẹ́ ọlọ́fẹ́ lẹ́sìn, ó wá kó ẹ̀sìn tiẹ̀, ó kó bá tiẹ̀, ó tún gba ẹ̀sìn tiẹ̀, ó gbà lọ́wọ́ rẹ̀. Fasfar bidhati din, tó fi ní dààmú lórí ara rẹ̀, tó ní dààmú lórí àwọn ọmọ rẹ̀, tó ní sínlé tọkàn rẹ̀ ó balẹ̀ pé ìyá wọn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọkàn rẹ̀ ó balẹ̀ pé ó níyàwó lé, àwọn ọmọ wọn máa kírun lásìkò, àwọn ọmọ wọn máa gbàwẹ̀ bó ṣe yẹn gbà á, àwọn ọmọ wọn máa múra ní ìmúra tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Obìnrin ẹlẹ́sìn lọ́ọ́ fẹ́, lọ́kàn rẹ̀ ó fi balẹ̀. Ṣùgbọ́n obìnrin tí e kírun, ọ̀nbẹ ńlé, ìjà lọ́ọ́ fi ń jí kó tó di pé ó kírun, ọ̀ wá sí ńlé, ọwọ́ lọ fá bí ẹ̀mí ìyá láró. Ṣé o mọ̀ pé àtòun àtàwọn ọmọ ò ní kírun torí pọ̀ tí ń ṣẹ̀sín lójú ayé ara rẹ̀, ọ ti ń ṣẹ̀sín. Fasfaru bidhati din, ẹlẹ́sìn ni ọ fẹ́, tarbati yada, kọ́ ọba lè má ṣẹ̀sín. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam lójúwe bẹ́ẹ̀ fún wa. Bọ́lá ọba Allah bá wá kádàrá tóbìnrin tó lẹ́sìn, tówó tún bẹ́ẹ̀nbẹ́ẹ̀, tówó kún, àbí bẹ́ẹ̀ kọ́ ó tún jẹ́ nípò ńlá kan, àbí bẹ́ẹ̀ kọ́ ó tún jẹ́ ẹni tó lẹ́wà, ó dáa púpọ̀. Bọ́lọ̀ ń bá nírú ẹ̀ ní orí, ṣùgbọ́n kì í ṣe pé ẹwà lọ́ọ́ máa gbé síwájú tó máa bá ká, tó yẹ pé ẹwà làkọ́kọ́ tó gbé síwájú, bẹ́wà yẹn bá bàjẹ́, ilé yín ó dàrú. Bó bá jẹ́ ipò làkọ́kọ́ tí ń bẹ wájú rẹ, bípò yẹn bá ti bọ́, ilé dàrú. Tó bá já sí pé owó ológbé síwájú, Bówó yẹn bá ti tán, ìfẹ́ tán. Ṣùgbọ́n tó bá ti gbẹ́sìn síwájú, Ọlọ́run Ọba Allah jẹ́ káàrin yín máa dùn, ẹ sì máa fi ọ̀rọ̀ ọlọ́ ẹ máa fi rárá yín létí. Bẹ́ẹ̀ nìkan bá fẹ́ sì gbé, bó bá fẹ́ ṣe ẹsẹ̀ gbé, bẹ́ẹ̀ bá fẹ́ra yín lẹ́lẹ́sìn, bọ́kọ bá ń wù yìí tí ó bá ń wùwà tí ò yẹ ó wù, ọ máa fọ̀rọ̀ Ọlọ́run ọ máa fi nù ún. Bíyàwó ní ń wù yìí ò yẹ ó wù, ọkọ ó máa fọ̀rọ̀ Ọlọ́run yóò máa fi nù ún. Bó bá tẹ̀sìn bá ti ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀, wọ́n máa gbọ́ra wọn yé, ilé wọn ó máa tutù, ọkàn ọkọ ó balẹ̀, ọkàn ìyàwó ó balẹ̀, àwọn ọmọ ó wàá yàn wọ́n yanjú wọn lẹ́sìn ẹ̀ ní dààmú. Wa yusannu aidan ikhtiyar zawjatil walud. Nínú ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní pé obìnrin tá a bá rí pó lè ṣàbíamá, tó lè bímọ fún wa, ó ní ká fẹ́ alwalud. A lè máa bíra wa pé báwo la ṣe mọ̀ pé ó bímọ? Nínú àyẹ̀wò táwọn olùmọ̀ sọ pé a lè ṣe ká tó fẹ́yàwó, a mọ̀ pé eléyìí àìsàn ò sí lára rẹ̀, agbára àti bímọ ń bẹ fún bọ́lọ̀mbà kọ́ ẹ gbé ogbó ẹ̀ síwájú Ọlọ́run Ọba Allah. Ṣùgbọ́n a lo sábàbí, àní ní bọ́lọ̀mbà la bímọ, a bímọ, a lo sábàbí tá a fi lè bímọ. Bọ́lọ̀mbà wa kọ́ ọmọ sáárín wa àbí bọ́lọ̀ ò sì kọ́ ọmọ pé Ọlọ́run ni ò kọ́, wọn sọ pé àìsàn kan ò sí lára ẹ, àìsàn kan ò sí lára tiẹ̀ náà, Ọlọ́run Ọba Allah ni ò tí ì ṣe é, ẹ máa bẹ Ọlọ́run, Ọlọ́run ṣe é. Kí lẹ̀ rí ipe obìnrin tó lè bímọ, Ìsìláàmù ń fẹ́ káwò pó lè bímọ lẹ́yìn ìgbà tó bá lẹ́sìn, káwò pé ṣó lè bímọ, tó lẹ́sìn tó níwà, káwò pé ṣé lè bímọ. Fún hadisi Anas radiyallahu anhu ani nabiyyi sallallahu alayhi wa sallam qal tazawwaju alwadud alwalud fa inni mukathirun bikum al-umama yawm al-qiyamah. Ẹ fẹ́ obìnrin tí ó nífẹ̀ẹ́ yín tẹ́ ẹ nífẹ̀ẹ́, ẹ fẹ́ obìnrin tí ó fi ìfẹ́ òótọ́ bá yín lò, ẹ fẹ́ obìnrin tí ó fi ìbẹ̀rù Ọlọ́run Ọba Allah bá yín lò, alwalud tí ó tún ṣàbíamá fún yín, fa inni mukathirun bikum al-umama yawm al-qiyamah. Torí ẹ̀yin ni al-umma mi ó fi pọ̀ ní ọjọ́ al-qiyamah, ẹ̀yin ní rí la fi pọ̀ ní fi mọ̀ pé àwọn al-umma mi pọ̀ ní ọjọ́ al-qiyamah. Wa yusannu ikhtiyaru al-bikr. Nínú súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ó ní pé bá a bá fẹ́ lọ́kọ, bá a bá fẹ́ fẹ́yàwó, ká fẹ́ ọmọge ẹni tí ò tí ì lọ́kọ rí, ẹni tí ò tí ì lọ́kọ rí ká fẹ́, òní fi ń dáa jù nínú súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ni obìnrin tí ò tí ì lọ́kọ rí tó jẹ́ bíkírù òní ká fẹ́. Obìnrin tí àbálẹ̀ sì ń bẹ lára ẹ̀, tá bá ń sọ bíkírù, wọ́n bá sọ pé àbálẹ̀ obìnrin mi ò lọ́kọ rí, èyí tó ti dánwò láburú níbàjẹ́, ó ju obìnrin tó ti bímọ 10 lé ọkọ lọ. Ló fi já sí pé yí táwọn ń pè ní bíkírù nínú òfin Islam, olóbìnrin tí ò tí ì lọ lé ọkọ rí, tó já sí pé ó wà bọ́lá ọba aláàṣẹ dáa. Mélòó ni wọ́n láwùjọ? Mélòó ni wọ́n láwùjọ? Àwọn ọmọ ọdún mélòó kan ẹ ti máa gbọ́ pọ́ tí ń ṣẹ́yún, kódà bàbá rẹ̀ ìyá rẹ̀ náà ni ó tún máa ṣẹ́yún fún. Àdánwò yóò ní kò tí ì tó, kò tí ì tó àsìkò, kó máa ba ìgbésí ayé rẹ̀ jẹ́. Ìgbà tí sì ń rìnrìn kùnrin tẹ́ ẹ̀ tọ́ nílànà tọ́lọ́ àti tànẹ́bí wa Muhammad sallallahu alayhi wa sallam, ṣé ẹ ti mọ̀ pé yóò ròyún he? Ẹ wá ń ṣẹ́yún fọ́mà, ẹsẹ̀ kìíní, ẹsẹ̀ kejì, ìgbà tó wá padà á lọ́kọ, ẹ wá ń pariwo pé kò rọ́mọ bí, kò rọ́mọ bí. Ṣe mọ̀ pé iná lẹ kó bá ọkùnrin hùn, ẹ ti gbégbékúgbé fún nítorí ẹ tọ́jú ọmọ nílànà tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Bó ń tí ibi tọ́mọ ó dúró sí ilé ọmọ ogun ẹ ti bà á jẹ́. Ìyẹn kan wá ń ṣe wàhálà, ìkan wá ń ṣe wàhálà dànù, gbogbo owó ṣẹ́ Ọ̀rọ̀ bí ìyàwó mi ó ṣe bímọ, bí ó ṣe bímọ, bí ó ṣe bímọ ní bá ká. Bó bá rí dókítà kan tó jó lóòótọ́ yẹn ní wàá pè pé sọ́ọ́ gbóòótọ́ ọ̀rọ̀, eléyìí ò lè bímọ má, ilé ọmọ rẹ̀ wọ́n ti bà á jẹ́, oyún tẹ́lẹ̀ iṣẹ́ kì í ṣe méjì mẹ́ta, àṣírí tó ọ̀fẹ́ kó tú yóò padà á tú, tó bá tú ilé ọkọ náà wá ní gbé bẹ́ẹ̀. Kí ló dé tẹ̀ ń tara yín lọ́pọ̀? Ẹ̀yin bàbá ìyá, kí ló dé tẹ̀ mójútó àwọn ọmọ yín? Kí ló dé tẹ̀ jẹ́ kí àwọn ọmọ yín má mọ ọkùnrin àfìgbà tán bá lọ lé ọkọ? Ẹ gbégbèsè bẹ́ẹ̀ níbi títọ́ wọn, kẹ wá fi àdúrà kẹ fi ràn wọ́n lọ́wọ́. Pẹ̀lú bí ayé ṣe dà yìí, a sì ráwọn ọmọ tó já sí pé pẹ̀lú ọjọ́ orí, kódà èmi ò ti lé ní 20 ọdún, yóò ti ó lè ti máa lé ní 23 tí wọ́n fi fẹ́ ẹni tó sì fẹ́ náà ni ó jà balẹ̀ ẹ̀, kò mọkùnrin kan rí. Ó ráwọn òbí rẹ̀ tọ́, ó sì gba títọ́, ó wá ra ìjà rẹ̀, ó wá ra àyè rẹ̀ fáwọn òbí ẹ̀ lọ́dọ̀ Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala. Tora Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam ní ẹni tó bá ní ọmọ obìnrin méjì tó sì tọ́ wọn dáadáa, tí wọ́n ṣèṣekúṣe, tá fi lọ lé ọkọ, ó lóun ti pèsè àyè tó dáa kalẹ̀ fúnrú àwọn òbí bẹ́ẹ̀ nu ọgbà àlùjánnà. Gbogbo àwọn ọmọ tiẹ̀ tó bí, àwọn obìnrin tó bí, ọmọ obìnrin mẹ́rin, mẹ́fà, márùn tó bí, èwo nìyí tábàlẹ̀ ń bẹ lára rẹ̀ tó fi lọlé ọkọ? Èwo làbálẹ̀ ń bẹ lára ẹ̀ tí wọ́n àti dìdàkudà kó tó di pẹ́ lọlé ọkọ? Kódà ká tó lọlé ọkọ náà lọ́ọ́ ti máa yí àwọn oyún, àwọn oyún gbogbo yìí tẹ̀ ń yí mọ́ra wọn, wọ́n máa so igi pẹ̀lú oyún, oyún olóyún wọ́n á fi fẹ́lòmíì. Ìranù jákujáku ń ṣẹlẹ̀ láwùjọ wa. Ọlọ́run Ọba Allah kí kó forí jì gbogbo àwọn tí ń ṣe bẹ́ẹ̀. Wa yusannu ikhtiyarul bikr, ká fẹ́ ọmọbìnrin ọmọge tí ò mọkùnrin rí nínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni. Lè hadisi Jabir radiyallahu anhu, kí lè rí lórí ẹ̀? Ó ní hadisu Jabir, kọ́lọ́mọba Allah kó bá yọ́nú sí i. Anna nabiyya sallallahu alayhi wa sallam qala lahu, anabi sọ fún nígbà tí ó lóun fẹ́ fẹ́yàwó, anabi wa sọ fún pé fahallan bikran tula'ibuha wa tula'ibuka, ọmọge tí ò mọkùnrin rí òní ọ̀fẹ́ tí ó máa bá ọ ṣeré, tí ó lòfẹ́ pẹ̀lú rẹ, tí wọ́n náà ó bá ṣeré. Bẹ́yàn bá fẹ́ ìyàwó tí ò mọkùnrin rí, tó jẹ́ wọ nìkan ìwọ làkọ́kọ́ ẹni tó kọ́ tó jábálẹ̀ ẹ̀, ọ rí i pé ru obìnrin bẹ́ẹ̀ ó nífẹ̀ẹ́ rẹ púpọ̀, yóò nífẹ̀ẹ́ rẹ púpọ̀, yóò sì gbà pẹ̀lú rẹ bẹ́ẹ̀ bá ṣe ń lora yín, yóò gbà pé bó ṣe rí náà nù, nítorí kò tọ́ka wò rí. Ọlọ́fẹ́ obìnrin tó ti játa, tó já sí pé kò tiẹ̀ lè sọ iye ọkùnrin, kò lè sọ iye ọkùnrin tó ti bá òun lájọṣepọ̀ rí, kò tiẹ̀ mọ iye wọn. Gbà tó ṣèrànù lọ, ó wá parí ẹ̀ sílé tiẹ̀. Bọ́lọ̀ ń bá wa lọ ṣèwọ́ lọ́lẹ̀ tí wò lágbára tó àwọn èyí tó ti títí ń bá kátẹ́lẹ̀ sórí pélé rẹ̀ ti dàrú. Kò sí bí ó ṣe ní jàǹbá rẹ̀, kò sí bí ó ṣe ní ṣàbòsí rẹ̀, torí n tó ti bá sábà nù ranu kò rí lọ́dọ̀ rẹ̀. Ntí Islam fi ní èyí tó dáa, òun náà ní tí fi ń lóore jù ní tẹ́ ẹ bẹ tó já pé wọ́n náà lẹni tí ó jábálẹ̀ ẹ̀, tí ó jẹ́ ọmọ age tí ó lọ́kọ rí. Fahalan bikran, lànàbí wa sọ fún Jábìrì pé bíkìrù ni kọ́ wa, ọmọge tí ò mọkùnrin rí òní kọ́ fẹ́. Tùlàìbùhà, ọmọ bá ṣeré. Tùlàìbùhà, ọkọ̀ sórí ọwọ́ rẹ̀. Tùlàìbùhà, ọlọ́fẹ́ pẹ̀lú ẹ̀. Wọ́n tùlàìbùkà, òun náà ọlọ́fẹ́ pẹ̀lú rẹ̀, yóò tẹríba fún ọ, yóò gbà pẹ̀lú rẹ̀, yóò sòótọ́ pẹ̀lú ẹ̀.
Illa idha kanat hunaka maslahatun turajjihu nikaha ath-thayyib. Ṣùgbọ́n ìgbà míì wà tó já sí pé a rí ọmọge lẹ̀ tí ò mọkùnrin rí, a sì nífẹ̀ẹ́ obìnrin tó ti mọkùnrin rí, tó ti lọlé ọkọ, tọkọ rẹ̀ ṣaláìsí, tó ti bímọ kan fọ́kọ, tó bímọ méjì fọ́kọ tó fi ṣaláìsí, láti ṣiṣẹ́ Ọlọ́run lára ẹ̀, á sì fẹ́, á wà fọmọge lẹ̀ lè maslahatin diniya, nítorí àti ṣiṣẹ́ Ọlọ́run lára ẹ̀. Káwá fẹ́ adélébọ̀, ẹni tó ti bímọ rí, abẹ́ni tó lọ lé ọkọ rí, kì í ṣorí ibú, kì í ṣe láìfi. Bọ́ ọba ti jẹ́ ní ire, tọrẹ sìn lára ẹ̀, àbọ̀ rí wà lára ẹ̀. Pàtàkì jùlọ obìnrin tọkọ rẹ̀ ṣaláìsí, ká ṣiṣẹ́ Ọlọ́run lára ẹ̀, ó dáa púpọ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, obìnrin tí ọkọ kọ̀ ọ́ lẹ̀, tó sì ṣèwádìí pé ọkọ yẹn ni èéṣe ní ire, torí bóbìnrin ò bá dáńgbà mi ó kọ́ lẹ̀, ọ ṣèwá kí ló fà á tó fi di pé ọkọra wọn lẹ̀. Bọ́bá sì fẹ́ fẹ́ obìnrin tán lọ òun àtọkọ wọn kọra wọn lẹ̀, ṣèwádìí dáadáa o. Obìnrin àtọkọ rẹ̀ ń jà ni wọ́n wá lọ fẹ́fẹ́, ìjà yàtọ̀ sí ìkọrẹ nílẹ̀ o. À ń kọrẹ nílẹ̀ ńlànà tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ni o. Bọ́ ọ bá fẹ́ yẹ obìnrin tóun àtọkọ rẹ̀ ń jà, ìyàwó oníyàwó lọ fẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ so igi ẹ̀, igi náà ò lálàáfíà, ẹ̀rọ jọ wájú ọlọ́ọ̀bá Allah. Ṣùgbọ́n tó bá já sí pé maslaha dìníyà, maslaha ẹ̀sìn, láti fi ran ẹ̀sìn lọ́wọ́ òun la fi fẹ́, àbí bẹ́ẹ̀ kọ́, láti fi gbé Ìsìláàmù lárugẹ la fi fẹ́. Ìmí àmà ṣẹlẹ̀ bẹ́ẹ̀, obìnrin bí àpèjúwe, obìnrin tọkọ rẹ̀ kú, ó fọmọ́lẹ̀, ọmọ àkàbọ̀, ọmọ méjì, kò sẹ́ni tó fẹ́ tọ́jú ọmọ. Obìnrin yìí sì níwà, ó lẹ́sìn, a lè ṣiṣẹ́ Ọlọ́run lára ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, obìnrin tó já sí pé ó nìkan ni mùsùlùmí nu ẹbí ẹ̀, àwọn ẹbí ẹ̀ kèfèrí ni wọ́n, a sì rẹ́sìn lára ẹ̀, àríwà lára ẹ̀, ó ti wá forí gbá, ó ti forí gbá síwájú, ó ti fẹ́ kọrin yóò àbó ti fẹ́ lẹ́bọ̀ kan, ló wá gbọ́ wá sí náà, wá ṣòpinya láàrin wọn pé ibẹ̀ yẹn ṣàyè rẹ̀. Ìwọ lè ṣiṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ lè maslahatin, hadi maslaha, maslahatun diniya. A ò lè fẹ́ láti fi ran ẹ̀sìn lọ́wọ́, láti fi kó o yọ kó má tún lọ bọ́ sọ́wọ́ ẹlẹ́sìn. Torí bẹ́ẹ̀, fayuqaddimuha ala al-bikr, àwọn àwọ̀ pé eléyìí ti lọ, ó ti bímọ rí àbó ti lọ́kọ rí, ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ ẹ̀sìn àti mójútẹ́sìn pẹ̀lú ẹ̀ àti ṣiṣẹ́ Ọlọ́run lára ẹ̀, á wà á ti síwájú obìnrin tí ò mọkùnrin rí, á fẹ́, á wá fi yín lẹ̀. Wa yakhtar aljamila. Nínú tí Islam ń fẹ́ ó ní pé obìnrin tó fẹ́ jẹ́ ó jẹ́ obìnrin tó já sí pé bọ́ ọ bá rí, inú rẹ̀ máa ń dùn, nítorí tí máa ń jẹ́ kí ìfẹ́ kó lékún ó ní kéèyàn máa rí n tí ń dùn nínú. Bọ́ bá ti ń rí n tí ń dùn ọ́nú lára obìnrin nínú wà, tọ́rí n tí ń dùn ọ́nú lára rẹ̀ nínú ẹ̀sìn, tọ́rí n tí ń dùn ọ́ lára rẹ̀, tí ń dùn mọ́ ọ nínú lára rẹ̀ ní ìwò pé ọ̀ ń wo báyìí, inú ẹ̀ ó máa dùn. Ọkùnrin mi, bó bá wo ìyàwó rẹ̀ báyìí, inú rẹ̀ ó sì máa dùn, yóò máa dùn, yóò máa dúpẹ́ fọ́lọ́n pé Alhamdulillah. Ìyàwó máa ní àbálẹ̀ mi kílẹ̀ rẹ̀, ah, ntí mo rí ọ̀rí, mo dúpẹ́ fọ́lọ́n pé mi ò sí mú, mo dúpẹ́ fọ́lọ́n pé lẹ́sìn ni mo fẹ́, mo dúpẹ́ fọ́lọ́n pé oníwàre ni mo fẹ́.
Mo dúpẹ́ fọlọ́n pẹ́ ni tí ń rí tínú mi ń dùn lọ́lọ́run ní ń fẹ́ ọpẹ́ ní fọlọ́n, mo ń dúpẹ́ fọlọ́n ní. Bọ́kọ bá ṣe ń dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà nìyàwó náà ó máa dúpẹ́. Bóbìnrin bá wú ọkọ rẹ̀ títí, yóò sì máa dúpẹ́ fọlọ́n pé alhamdulillahi rabbil alamin, pé mi ò sí mú. Yóò máa dúpẹ́ fọlọ́n pé ni tí ó yẹ ń fẹ́ ni mo fẹ́, ẹlẹ́sìn ni mo fẹ́, ẹni tó mọ iye obìnrin ni mo fẹ́, ẹni tó láàánú mi tó níwà ó ní mo fẹ́, ẹni tí ń bá ń rí inú mi ó sì máa dùn wípé ah ah, èmi nìkan tán, Ọlọ́run mo máa dúpẹ́ oore yìí, èyí tó ṣe fún mi, inú mi máa dùn. Ọlọ́run bá Allah, mo dúpẹ́, àárín wa tí ń dùn kó bá lè má dàrú. Ní tí Islam ń fẹ́ nù. Wa yakhtaru al-jamila, wọ́n ọmọbìnrin tó rí pé tó bá ti rí inú rẹ̀ ó dùn. A bá sọ pé wo yìí tó yáàyì oníkọ́ wá, a bá ń sọ yíyáyì, yìí tó yáyì wájú tiẹ̀ lọ́dọ̀ tiẹ̀, ó yá, ẹlòmíì lè rí i pé kò yáyì. Èyí tó bá wù ọ́ tó rí pé ó dáa, ó ṣe é wò fún wọn, ó ní ọfẹ́. Lè anaha askanu li nafsihi, ó ní ó jẹ́ kọ́kàn rẹ̀ balẹ̀, ó ní ó fi ọ́ lẹ́mìí balẹ̀. Wà aghaddu li basarihi, ó ní ó sì níjọ́ máa ranjú kiri. Tó bá ti rí ntọ́ ń fẹ́ nínú wà, ọ̀rí ntọ́ ń fẹ́ nínú ẹ̀sìn, nínú múra, ọ̀rí ntọ́ ń fẹ́ nínú ẹ̀wà, ó ti tán, kò sí nǹkan mi tó máa wá kiri. Wà á dàá limawaddatihi, yóò máa jẹ́ kí ìfẹ́ yẹn lékún ní gbogbo ìgbà. Ìfẹ́ obìnrin yẹn ó máa lékún lọ́kàn rẹ̀ nígbà tó rí ẹ̀sìn lára ẹ̀, nígbà tó rí wà lára ẹ̀, nígbà tó rí ìṣeéwò tó tẹ́ Ọlọ́run lára ẹ̀, ìfẹ́ yẹn ó máa lékún. Bẹ́ẹ̀ náà lóbìnrin, ó rí ẹ̀sìn lára ọkọ rẹ̀, ó rí wà lára ọkọ rẹ̀, ó rí ọkọ rẹ̀, inú rẹ̀ sì ń dùn, ọkàn rẹ̀ ń balẹ̀, yóò jẹ́ kí ilé wọn máa dùn, ọkàn wọn máa balẹ̀, ilé wọn máa jẹ́ ilé rere, ilé ìfọ̀kànbalẹ̀, ilé ìdùnnú. Kọ́lọ́ọ̀bọ Allah kó jẹ́ kí gbogbo agboolé wa yìí títí ń tò, Ọlọ́run má jẹ́ ó dàrú. Àwa tá a sì ń bẹ lẹ́nu rẹ̀, Ọlọ́run má jẹ́ agbégun eléegun yìí tí ó wúlò fún wa, tí ó rán ẹ̀sìn lọ́wọ́, tá a lékún lẹ́sìn pẹ̀lú ẹ̀, tá a lékún ní ìmánì pẹ̀lú ẹ̀. Oníkọ́lọ́ ń jẹ́ amúníyàwó, oníkọ́lọ́ ń jẹ́ ó jẹ́ adé orí wa bí idhnil hayyil qayyum. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.